Ọ̀rọ̀ ṣùnùkùn, ojú ṣùnùkùn òun la fi ń wò. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí bàbá wa yìí, bàbá wa tí ọpọlọ wọn tó dún, tó ń ṣe chám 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 chám, bàbá tí ó mọ nǹkan tó ń sọ, bàbá tó lọ kákàkiri gbogbo àgbáyé bí àwọn olóṣèlú náà báwọn náà ṣe lọ kákàkiri gbogbo àgbáyé, àti brọ́dà wa yìí náà, torí brọ́dà wa yóò dúró ní Nàìjíríà nìkan. Kẹ́ gbọ́ nǹkan tán sọ, kẹ́ lè mọ̀ wípé ewu ń bẹ lóko lóńgẹ́ lóńgẹ́ fúnra rẹ̀. Kí ni o? Ewu ní Yorùbá ló máa ń pè bẹ́ẹ̀.
Omidan wa yìí béèrè, wọ́n ní ta ló lè túmọ̀ àwọn ọ̀rọ̀ ìjìnlẹ̀ tí onímọ̀ ìṣègùn, ìyẹn dókítà kan, lò lẹ́nu iṣẹ́ wọn?
And then the doctor was like, "Oh, so we did a blood test, and her white blood cells, all her infection markers are really elevated, and her platelets are significantly low."